Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe dáadáa ni mo bá yín. Ní tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin obìnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Òtítọ́ tó korò tó máa ń nàyàn ni. Ṣé o rí ìwọ obìnrin, nígbà míì tó bá fẹ́ ìlọsíwájú ọkọ ẹ̀, tó dẹ̀ fẹ́ ẹ̀mí gígùn fún, tó dẹ̀ fẹ́ kó ṣe, kó dẹ̀ fẹ́ kó níláárí láyé, kì í ṣe gbogbo obìnrin tó bá gbọ́ pé ó ń dó ló máa máa fa wàhálà lé lórí, especially tí ọkùnrin bá try láti hide it from you, bóyá bákanbákan tó lọ get to know ẹ láti take it easy. Àwọn òbò kan wà tó jẹ́ wípé tí obìnrin ọkùnrin bá kọ̀ tí ò bá do, ìsídà kó bọ́ sí gálò àbí kó pàdánù ẹ̀mí ẹ̀. Tí obìnrin bá fẹ́ dó ọkùnrin, tí ọkùnrin ò bá gbà, tó dẹ̀ jẹ́ wípé àfi tó bá jẹ́ pé obìnrin tí ọkùnrin ò kí ń ní contact pẹ̀lú bọ̀, àwọn kan wà tó jẹ́ wípé ẹnu kìnìún ni owó wà fún wọn, tó jẹ́ pé bí wọn ò bá fẹ́ dó obìnrin yìí sẹ́, wọn ò lè ṣe kán má ní contact pẹ̀lú ẹ̀. Ọ̀tọ̀ ní kóbìnrin máa ṣe sí ẹ, ṣùgbọ́n o mọ̀ pé tó bá ti lè bọ́ lọ́wọ́ ẹ̀ ní time yẹn, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ ní, ó ṣeé ṣe kẹ́ má rí mọ́. But what of ẹni tí jẹ́ wípé o ò lè, kò sí bó ṣe fẹ́ ṣe, ọ̀nà fún ẹ lọ́nà ọ̀run ẹ, kò sí bó ṣe fẹ́ ṣe, o ò lè ṣe kó má gbà wájú ẹ̀ kọjá, ó dẹ̀ fẹ́ do ẹ, ó wá di ìrù tó bà lẹ́pọ̀n, tó jẹ́ wípé béèyàn ò bá fi ọgbọ́n ṣe, ìrù á máa ta ẹ́ lórí ẹpọ̀n, o ò dẹ̀ lè fọwọ́, o ò dẹ̀ lè gbá ẹpọ̀n lábàrà kí ẹpọ̀n má bàa fọ́. Ó wá di iṣẹ́ ọba, ó wá di ọba ránni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe má jẹ́ o, odò ọba ò dẹ̀ ṣe rọrí wọ̀. Ló fi dàbẹ́ ni pé tí ìwọ ìyàwó lé ńgbà yẹn gan, tó o bá fọgbọ́n ṣe kó support, tó bá jẹ́ pé means ibi tí ọkọ ẹ ti ń rí owó wá nìyẹn, bóyá ẹni tí ọkọ ẹ jẹ́ driver tó ń gbéyàwó ọ̀gá, tíyàwó ọ̀gá tó dẹ̀ invite ẹ̀ wọnú ilé, tó dédé bọ́ aṣọ sílẹ̀, tó sọ pé kí driver wá dóhun, tí driver bá yarí tí ò bá dó irú òbò yẹn, àìmá dó irú òbò yẹn ní ìjọ yẹn, ó lè fa ikú driver lóríṣiríṣi ọ̀nà. Kí ni reason? Nítorí pé ìyàwó ọ̀gá lè rò bóyá driver máa report òun, ìyàwó ọ̀gá lè rò bóyá driver máa dójú tì òun, ìsídà kó get rid ẹ̀ driver ní. In fact, tán bá lé driver nílé, ó tún lè, wọ́n lè lé driver nílé kó tún follow ẹ̀ up láti pa, torí the moment tó bá lé driver nílé, driver ti mọ̀ wípé bóyá ìyàwó ọ̀gá ló set òun up tóun fi lọ. Ìyàwó ọ̀gá ọkàn ẹ̀ ò ní balẹ̀, á fi pé driver máa open up. Irú àwọn ibi tí ikú ti ń wá nìyẹn. Àwọn obìnrin kan wà tí wọ́n bá ti dájú sọ ọkùnrin, tí ọkùnrin ò bá tó wọn, àbí tí wo obìnrin tí ọkùnrin délé tó sọ fún ẹ pé ìyàwó ọ̀gá mi àbí ọ̀gá mi máa ń ṣe gbàṣàwò, ṣe ló máa open up fún mi tó ní kí wá dòun lé ní, tí wo obìnrin fárígá, tó o bá fi ọgbọ́n ṣe, Ọlọ́run má jẹ́ kó pàdánù ẹ̀mí ọkọ ẹ̀. Torí àwọn tight corners kan wà tí ọkùnrin máa bá rẹ̀, tó jẹ́ pé tí ò bá ṣe, ó ṣúọ̀jù, ikú ti ṣúọ̀jù fún lára ẹ̀ ni pé bóyá ìyàwó ọ̀gá fẹ́ dó ẹ, bóyá ọ̀gá ẹ níbi iṣẹ́ fẹ́ dó ẹ. Ọ̀tọ̀ ní kán fẹnu sọ, ọ̀tọ̀ ní kán invite ẹ wá sílé kó pé kó wá bá wọn ṣe nǹkan, kí wọ́n tú ìrólẹ̀ níwájú ẹ, àbí kán make àwọn moves kan wájú ẹ kó yarí. Tó o bá ti yarí, tó o dórú òbò yẹn, kó o mọ̀ wípé ìsídà o yarí sínú àti rí ikú ẹ̀ he, àbí o yarí sínú àti rẹ́wọ̀n he. Tírú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, ìyàn ńlá lábẹ́ yẹn bá débi wípé o wọnú ilé, wọ́n invite ẹ sínú ilé, wọ́n tọgbọ́n dá ìrólẹ̀, àbí wọ́n mú ẹ wọ bedroom, wọ́n ní kó dó àwọn, ó wá ló níyàwó kan tó gba ring lọ́wọ́, òun wo ring lọ́wọ́ ẹ̀, òdo wọn. Ó ṣeé ṣe kó jẹ́ wípé àrímọ ring yẹn nìyẹn, kó mọ̀ wípé ìjọ yẹn ni ikú ẹ ti ń tẹ̀lé ẹ káàkiri. Because ọ̀tọ̀ ni wípé irú nǹkan báyẹn tí ò bá involve nǹkan báyẹn kan ta sí ẹ kó lóò ṣe kó ní kálukú máa lọ. Bọ̀ ṣe orí irú obìnrin tó ti bá dé stage yẹn, tó o filẹ̀, tó o do, tó o bọ́ síta, kò ní fi ẹ́ lẹ̀. Ọ̀nà méjì ní sídà kó do, Kó o lọ free, kó dẹ̀ máa do lọ, kó máa gbádùn, káwọn ìyàwó ẹ̀ nílé náà máa gbádùn. Ọ̀ kó o sọ wípé o gba Jésù, o gba ànábì, is a fornication, is adultery. Kó o má do, kó dẹ̀ jẹ́ wípé o máa pàpà rí kú e àbò máa rẹ́wọ̀n yìí. Irú àwọn òbò bẹ́ẹ̀ yẹn kò ṣeé kọ̀. Tán bá kọ̀ wọ́n, ọkùnrin yẹn, obìnrin yẹn máa rí, ọkùnrin yẹn máa rí ẹ̀wọ̀n he àbí kó rí kú he. So ẹ̀yin obìnrin, in case ìyàwó ọkọ yín bá wá sọ fún yín nílé pé ìyàwó ọ̀gá mi máa ń ta sí mi, tó wá ń rí i pé ọkọ ẹ̀ ti lọ ń rìnrìn, ó ti ń do, àdúrà ni kò máa fi ràn án lọ́wọ́. Torí irú àwọn òbò bẹ́ẹ̀ yẹn tí wọ́n open up, tó ń invite ẹ̀ sínú ilé, tí ò bá papà do, ó máa rí ẹ̀wọ̀n he àbí kó tinú ẹ̀wọ̀n. Tó bá rẹ́wọ̀n he, ó ṣeé ṣe kó má bọ̀, kó lọ ṣáájú ẹ̀wọ̀n yẹn, kó má bọ̀. Gbogbo ọ̀nà tírú àwọn obìnrin yìí máa fi pa ọkùnrin yẹn lẹ́nu mọ́nà máa wá. Ẹ̀wọ̀n is not enough. Ẹ̀wọ̀n is just to keep him there so that wọ́n á lè finish ẹ̀. Ó lè lọ sẹ́wọ̀n yẹn kó tinú ẹ̀wọ̀n dé ìsà òkú. Ó lè lọ sẹ́wọ̀n, ọwọ́ máa kọwọ́ wá fún ní nǹkan jẹ, kò ní bọ́ta. Tó bá dẹ̀ bọ́ta, kò ní jẹ́rò ayé, kò ní jẹ́rò ọ̀run mọ́. Ṣé kò wá di ẹni tó ń sọ pé kó ṣe tó tó lòun ò ṣe tó tòótọ́? Ṣé tó tòótọ́ kò wá ju tó lọ? Àwọn òbò kan wà tó jẹ́ wípé àwọn òbò tight corners, àwọn òbò tí ò ṣe é resist, àwọn òbò tó jẹ́ wípé bó o bá do, ó lè fa ikú àbí ẹ̀wọ̀n fún ẹ, tó jẹ́ wípé wàá ọkùnrin gan ní ọ̀pọ̀lọpọ̀ gbà kò kí ń mọ̀ pé òun máa ṣe. Ó ṣeé ṣe kó ti délé, kó ṣẹnu fóró fún ìyàwó. Ìgbà tí pressure yẹn bá pọ̀, tó ti wá fi ń lọ àwọn èèyàn, táwọn èèyàn ti wá ń sọ fún àwọn ìbò yẹn gan máa mú threat wá. Àwọn irú àwọn ìyàwó yẹn, irú àwọn obìnrin yẹn máa sọ fún wọn pé o ò ní choice, òun láti ṣe. Ìgbà tó bá rí pé threat yẹn pọ̀, tó wá tí wọ́n àwọn èèyàn wá advice ẹ̀ níta pé, "Ah, ọ̀gbẹ́ni, ò lè escape ẹ o, ò lè escape ẹ, jẹ́ ya ṣe kó mójú kúrò mẹ́, kó ya máa gbádùn ẹ." Ìyàwó dẹ̀kẹ̀rẹ́ ńjọ́ tó ti sọ fún ìyàwó, ìyàwó tí ń ṣọ́ ẹ, tó bá wá ṣe wá gbọ́. Ìwọ ọkùnrin, bídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Tó bá lọ tìtorí pé o níyàwó, tó o lọ resist irú àwọn òbò ọ̀gá tí wọ́n ṣíra lẹ̀ fún ẹ nínú ilé lójijì, tó invite ẹ lọ síta, tó ti rí ọmú ẹ, tó wá lóòṣe, tó sábọ́ta, ó máa rí kú ẹ àbí kó rẹ́wọ̀n ẹ, ìyàwó á dẹ̀ gbáyé. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, òtítọ́ tó korò ni, òtítọ́ tó korò ni tí ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ gbọ́. O máa rí ikú he, o dẹ̀ máa rí ẹ̀wọ̀n he. Irú àwọn nǹkan tí mò ń sọ fún yín, àwọn òbò tí ò ṣe é má dò ni, àwọn òbò tight corner ni, àwọn òbò tó jẹ́ wípé tí ò bá do, tó bá ti torí ìyàwó àbí nǹkan kan má do, Ọlọ́run má jẹ́ kí ìyàwó yẹn padà ṣopó. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ ẹ padà di ọmọ ọlọ́mọ. Ọlọ́run má jẹ́ kí stupidity kó send ẹ sí 6 feet down below. Èyí ni mo mú wá fún ẹ. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, òtítọ́ tó kànni lára ni. Ṣé mo kí mo sọ pé mo máa drop ẹ̀ láàárọ̀ yìí pé àwọn òbò kan wà tí ọkùnrin ò gbọdọ̀ sọ no? Bójú ọkọ mi gan, bó bá sọ no, tó bá kú, stupidity ló pa á. Nítorí pé irú àwọn obìnrin báyìí, wọn ò fẹ́ fẹ́ ọkùnrin, wọ́n gbádùn nǹkan lára ẹ̀, bóyá nǹkan tó bá dẹ̀ ṣe, wọ́n gbádùn òkú yẹn. Kódà irú àwọn ọkùnrin obìnrin báyìí, wọ́n á máa dá ọkùnrin yẹn lọ́lá, wọ́n ọlá yẹn á máa extend sára ọmọ, sára ìyàwó ọkùnrin. Ṣùgbọ́n ìdùnnú wọn ni pé kó ṣáà máa dó wọn lóòrèkóòrè, àbí kó gbọ́jọ́ kú ọ, kó gbọ́jọ́ ẹ̀wọ̀n, kó ti ẹ̀wọ̀n gba ọjọ́ kú. So irú nǹkan báyìí, ìwọ ọkùnrin, tí mo tún máa sọ fún ẹ ni pé tó bá come across irú nǹkan báyìí, má délé lọ sọ fún ìyàwó, nítorí wípé wàláì, ó sì máa pàpà do. Àsìkò tó o bá dẹ̀ máa do, the moment tó bá ti lọ fi lọ ìyàwó, tó ti sọ fún ìyàwó láti máa ṣọ́ ẹ, ìgbà tó bá dẹ̀ tó o bá tiẹ̀ wá sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ìyàwó ti assume pé òun do ló ṣe sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ilé. So tó bá ti rí àwọn òbò ọlọ́lá, àwọn unusual obìnrin tí wọ́n ask pé kó wá dó wọn, àwọn òbò tight corner tó jẹ́ wípé tó o bá do, o lè lọ wọ ẹ̀wọ̀n àbí kó gba ẹ̀wọ̀n wọnú sàárè, má sọ nílé tán bá tiẹ̀ fi dó, tán bá fi lọ ẹ́ rárá, torí wípé ó ṣeé ṣe tó bá like ara ẹ̀, ó máa pàpà do ni. Torí tó o bá do, o lè wọn àwọn obìnrin big women yẹn, Wọ́n máa rò bóyá o máa táṣìírí àwọn. Even tó bá do tán gan, wọ́n ẹnu ẹ̀ ń láti bò. Wọ́n á dẹ̀ máa test ẹ láti mọ̀, wọ́n á máa push ọ̀rọ̀ sí ẹ, wọ́n á máa test ẹ láti mọ̀ bóyá ẹnu ẹ máa bò. Tẹ́nu ẹ ò bá bò, ìgbà tó bá ṣe tán pẹ̀lú ẹ, wọ́n máa pàpà finish ẹ ní. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Káàárọ̀, àwa ń lọ bí iṣẹ́ o.